Ìgbà yẹn Jésù sọ gbogbo ohun yìí ní a máa sọ fún àwọn ènìyàn tán, ó lọ abúlé Kápẹ́náúmù. Balógun ará Róòmù kan wà, ìyẹn ń darí 100 ọmọ ogun. Ó ní ẹrú kan ìyẹn ń ṣàìsàn, ó sì ti dojú ikú. Ẹrú náà sì ṣọ̀wọ́n púpọ̀ ọwọ́ fún ọ̀gá rẹ̀. Ìgbà yẹn balógun náà gbọ́rọ̀ Jésù, ó rán àwọn alágbàjù mélòó kan sí pé kán bẹ́ẹ̀ kó wá wo ẹrú tòun sàn. Ìgbà yẹn àwọn alágbàjù náà dọ́dọ̀ Jésù, wọ́n bẹ̀ ó lele ó lele, á sọ fún pé rí, ó yẹ kó ṣe ọ̀fẹ́ fún ọmọkùnrin yìí torí pé ó fẹ́ràn àwọn ènìyàn wọn. Ó fún owó ira rẹ̀ kọ́ ilé àdúrà fúnni. Ìgbà yẹn Jésù pẹ̀lú àwọn alágbàjù ń lọlé balógun náà, ìyẹn wọ́n sì dé tòsí ilé rẹ̀. Balógun náà rán àwọn ọ̀rẹ́ rẹ̀ sí Jésù kán sọ fún pé rí, Olúwa, má yọra rẹ nú àti wálé mi torí pé rí ìyẹ́ àti gbà ẹ́ sílé mi. Ìtorí rẹ̀ lèmi náà pàápàá ò ṣe wá bá ẹ. Sọ gbólóhùn kan ṣo, ẹrú mi á sì rí ìwòsàn. Nítorí pé rí, mo ná àwọn ọ̀gá, mo tọ́ ná àwọn ọmọ ogun abẹ́ mi. Ǹ bá sọ fún ọ̀kan náà pé rí kó lọ, á lọ. Ǹ bá sọ fún òmíràn pé rí kó wá, á wá. Ǹ bá sọ fún ẹrú mi pé rí kó ṣe ẹ̀yìn, á ṣe. Ìgbà yẹn Jésù gbọ́rọ̀ náà, ó kan sára fún balógun náà, á kọjú sáwọn ènìyàn pípọ̀ yìí ń tẹ̀lé, á sọ fún wọn pé rí, mo fi dá yín lójú, ìrírú gbàgbọ́ yẹn rí Ísírẹ́lì pàápàá. Ìgbà yẹn àwọn balógun náà ránṣẹ́ délé, wọ́n rí pé rí ara ẹrú náà ti yá.